Dàbíi pé wèrè la fi ń wo wèrè náà fẹ́ẹ́ fi ọ̀rọ̀ ṣe ní ìlú Ìbàdàn lásìkò yìí o. Bẹ́ẹ̀ ìní ọ̀rọ̀ sì ti ń di ó tó gẹ́ báyìí, bí àṣà àwọn kan ní àárín gbùngbùn ilẹ̀ Haúsá tí wọ́n pariwo tó gẹ́ lọ́dún mélòó kan sẹ́yìn, pẹ̀lú bí àwọn kan, pàápàá àwọn àgbààgbà láti Ìbàràpá, ìyẹn Òkè Ògùn, Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́, tí wọ́n pera wọn ní G22, tí wọ́n ti kó ara wọn jọ báyìí o. Ìyẹn gbogbo àwọn ìjọba ìbílẹ̀ tó wà káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ yàtọ̀ sí tìbàdàn nìkan, tó jẹ́ ìjọba ìbílẹ̀ 22, 22 local government, tí wọ́n ti kóra wọn jọ báyìí o, wípé àwọn ò ṣẹ́rú Ìbàdàn mọ́, àti wípé láti ọdún bíi 26, 26 years tí àwọn ti fi ṣe ìjọba alágbádá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kò ju ọdún 4 péré lọ tí àwọn ọmọ ìlú míì tó ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ìlú Ògbómọ̀ṣọ́, tó sì ní gbogbo ọdún 22, 22 years tó kù, àwọn Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn nìkan ẹni wọ́n ń ṣe ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ẹgbẹ́ G22 yìí tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, èyí tí olórí wọn Adémọ́lá Ayọ̀adé tó gbẹnu wọn sọ, ó jẹ́ kó di mímọ̀ pé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìbílẹ̀ 22 ìní kò sí lára Ìbàdàn, èèyàn ìjọba ìbílẹ̀ 10 tó wà lápá Òkè Ògùn, ìjọba ìbílẹ̀ márùn-ún tó wà lÓgbómọ̀ṣọ́ àti ìjọba ìbílẹ̀ mẹ́ta tó wà ní apá Ìbàràpá, pẹ̀lú ìjọba ìbílẹ̀ mẹ́rin tó wà ní ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Àwọn ajẹ́kọ̀dìmọ̀ pé àwọn ti pinnu báwọn yóò jọ ṣiṣẹ́ pọ̀, àwọn yóò gbógun ti Ìbàdàn láti jẹ́ kó dìímọ̀ pé lọ́dún 2027, ọmọ agbègbè míì yàtọ̀ sí Ìbàdàn ló gbọ́dọ̀ ṣe gómìnà. Wọ́n wá ṣe àtúpalẹ̀ gbogbo àwọn tó ti ń jẹ gómìnà láti ọdún 34 tí wọ́n ti fi ṣe ìjọba alágbádá, ìyẹn ìjọba àwarawa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yàtọ̀ sí tológun. Wọ́n ní Ọ̀mọ̀wé Victor Olúnlọ́yọ̀ọ́, òun ló kọ́kọ́ ṣe. Wọ́n lọ́mọ Ìbàdàn ní ó lóṣù 3. Wọ́n lólóyè Kọ́lápọ̀ Ṣọlá, òun lu ọdún 1 àtoṣù 11, ọmọ Ìbàdàn náà ni. Wọ́n ní Alhaji Lamidi Adésínà, wọ́n lọ́dún 4 lòún lò, ọmọ Ìbàdàn náà ni. Wọ́n ní Sẹ́nẹ́tọ̀ Rashidi Ládọjà, wọ́n lọ́mọ Ìbàdàn náà ni, òun náà tún lu ọdún 4 ẹ̀. Wọ́n ní lẹ́yìn eléyìí, iná fààyè gba ọmọ Ògbómọ̀ṣọ́ Ọ̀túnba Adébáyọ̀ Àlàó Akálà. Wọ́n lóun nìkan ìní ará àta tí òun ṣọmọ Ìbàdàn tó ṣọdún 4. Wọ́n ní lẹ́yìn tí Akálà tún lọ, ọmọ Ìbàdàn Sẹ́nẹ́tọ̀ Abíọ́lá Ajímọ̀bí tó gbà ọdún 8 tí ọmọ Ìbàdàn míì tó gbà lọ́wọ́ ẹ̀, ìyẹn gómìnà Ṣèyí Mákindé tó wà nípò báyìí tí yóò fipò sílẹ̀ lọ́dún 2027, èyí tó túmọ̀ sí pé ọdún 8 lòun náà yóò lò tí Ìbàdàn tí wọn yóò sì ti lo ọdún 22 nínú ìṣèjọba àwarawa ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ajẹ́kọ̀dì mọ̀ pé gbogbo ohun tó bá gbà làwọn yóò fi fún o, àwọn yóò fi wèrè wo wèrè lọ́dún 2027 ní pé ó tó gẹ̀, Ìbàdàn nìkan kọ́ná dáyé fún ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àti pé ọmọ agbègbè bòmíì ìlú gbọ́dọ̀ di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027.